Ó yá, ó dilé òdì mọdẹrẹsà, ọmọọba rí lọ́lá onígangan ni wọ́n rè fọpo, ọmọọba abẹ́lẹ́po pọ́n, ọmọọba tó ẹlẹ́kọ̀rọ̀ àjèjì òdì ẹlẹ́yìn ní bàbá ti ní ẹ̀yìn lọ́mọọba tí ń joyin títún jẹpo. Dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, fènìsẹ́pọ̀ ń ò fènìsẹ́pọ̀ ní ń bára rẹ̀ ṣàánú. Ṣebílé ìrẹsà láti fewúrẹ́ jẹyán, ilé ìrẹsà láti fi àgùntàn bọ̀lọ̀jọ̀jọ̀ kà. Bẹ́ṣin bá wá kú, wọn agbérí ẹṣin bọ ìrù ẹṣin ló ṣàrẹ̀sà. Ǹlẹ́ o, ọmọ Adéòtí, wọn lọ́lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún, olóṣù ní pétí ẹ̀ lóṣù. Ẹ kú ọdún òní, ẹ̀yin ẹ sáàmọ́dá gọ̀jọ̀gọ̀jọ̀. Lọ́dún tuntun tó wọlé dé, gbogbo mo fẹ́ mo fẹ́ lélẹ́dùà yóò bá yín fẹ́. Ire gbogbo tẹ́ ẹ béèrè yóò tẹ̀ yín lọ́wọ́ lọ́lá Olúwa, ẹ ò ní lùgbàdì àìsàn. Orílẹ̀-èdè fi ń labújá, òun làkèrè fi ń la tiẹ̀ lódò. Ṣe bẹ́ẹ̀ ni orí bá gbè ní gbélé ayé ṣe rere. Lọ́lá Olúwa, ẹ ò ní lórí àṣetì. Ẹ ti ń gùnkè, ẹ ò ní jábọ́. Ẹ ní fojú ọwọ́ ṣiṣẹ́ kẹ́ ẹ fẹ̀yìn ọwọ́ kó sọnù. Emmanuel ọmọ Adéòtí, lèkélèké kì í ṣọ̀rẹ́ àparò aláṣọ pípọ́n. Aṣọ ò ní pọ́n mọ́ yín lọ́rùn, ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ. Ọ̀gẹ̀dẹ̀ yìí sunkún àti dẹ̀, ara ò ní ní yín. Ẹ ò ní rántí ọjọ́ ìbí tòní bú sẹ́kún. Lọ́lá Olúwa, ẹ̀ ṣọdún èyí pẹ̀lú ìrọ̀rùn. Àdàgbà òmu nítòsè, ara pápá ńlá bẹ́tù, ẹ ò ní yáwọ́ ikú. Ire gbogbo tẹ́ ẹ fòwúrọ̀ ṣe á bá